Àrà tó bá wù ẹ́ ni kò dá.
Huh? My legs hurt.
Please close my door, thank you. Ẹ má bínú pé mo padà wá. Bí mo ṣe drop báyìí làwọn tèmi pè mí pé kí n jọ kí fáwọn èèyàn láyè láti pè wọlé. Wọ́n ní fáwọn èèyàn láyè láti pè wọlé. Ẹni tó tiẹ̀ kọ́kọ́ pè mí ni mo máa kọ́kọ́ pè wọlé. Ṣó ti yé yín? Wọ́n ní fáwọn èèyàn láyè láti pè wọlé. LAUTECH lecturer, a wife beater. Ah, wọ́n ní fáwọn èèyàn láyè láti pè wọlé. Ẹ jẹ́ ń fún wọn láyè. Ẹ jẹ́ ń pe ẹni tó tiẹ̀ kọ́kọ́ ní àǹtí. Ẹ bá fún wa láyè láti pè wọlé bó tiẹ̀ jẹ́ 5 minutes. Ẹ jẹ́ ń pè wọ́n wọlé kọ́kẹ́ ká gbọ́. Mo ti padà o, nítorí tíyín mo ṣe padà. Ẹ gbóhùn sókè. Ẹ mọ̀ pọ́kùnrin lẹ́yìn, bóyá mo nǹkan tí mo sọ ò right.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá, ẹ jọ̀ọ́, why tí gbogbo, especially ẹ̀yin ọkùnrin, why tó máa gbé ọwọ́ ẹ sókè nà ìyàwó ẹ? Kò sí nǹkan tí ìyàwó ẹ lè ṣe fún ẹ tó máa gbọ́wọ́ sókè nà. Ó wá tún mú ọkùnrin obìnrin, ó ń lẹ̀ nígbò lórí bí ẹni tó ń bá obìnrin jà, bí ẹni tó ń bọ́kùnrin jà. Ó dẹ̀ péré lọ́gàá school kan, ọ̀gá yunifásitì kan, lecturer ní yunifásitì.
Bẹ́ẹ̀ ni, LAUTECH University ló ti ń lecture.
Idiot. He's a fucking idiot. He's a complete prick. He's a fucking prick. Báwo ló ṣe sọ fún mi pé òun náà ìyàwó ẹ, ìyàwó ẹ, ìyàwó
Kò dáyàwó lókòwò, kò dá lókòwò. Ìyàwó yẹn nísìn alátara gan. Obìnrin yẹn fẹ́ ṣiṣẹ́, according to obìnrin yẹn o, allege ni o, ó lóun fẹ́ ṣiṣẹ́ ní local government, ó ní wọ́n máa ń dó wọn ni. Ìyẹn dẹ̀ lóun ò ní bá òun ò ní ìyá nítorí pé òun gba tọ́jú ọmọ.
Kò tiẹ̀ sí bó ṣe jẹ́, ó dá lókòwò, kò dá lókòwò, ìyàwó ẹ, ìhà egun ẹ. Ẹlòmíì ò mọ value obìnrin, kò mọ túmọ̀ ìyàwó tó ní sínú ilé gan. Ṣé ọmọdé ló pe ìyàwó ẹ ni? Ṣé slave ló pe ìyàwó ẹ ni? No, it's not done like that.
Ah.
Why you raise your hand up and be beating your woman nínú ilé, ìyàwó ẹ, ìhà egun ẹ, tó fi dé tó fi jẹ́ pé ọmọ yẹn tún send the message?
Ẹ wo message ọmọ yẹn send, ẹ wo nǹkan tó fi ó lọ ọmọ yẹn láti gbà tóun ti wà ń kékeré ló ti mess up mental kìíní òun.
Ló ti ń dún yẹn wò.
Nonsense man. Ó lóun lecturer, lecturer my foot.
Ní máa yẹn, I'm telling you, mo ti ń kọ nọ́mbà ẹ̀ sílẹ̀ sí, èmi máa pè é personally, talk to him. Ọlọ́run jẹ́ kó gbé aago mi, because mo wà sure bá ti gbọ́ message yìí, òun náà ò ní fẹ́ gbé aago àwọn èèyàn mọ́.
Àmọ́ ti fẹ́ aago ẹ̀ síta káwọn èèyàn máa bá wa pè. Mo máa pa LAUTECH lecturer ní kí lẹ̀ ń kọ́ ní LAUTECH?
Kí ló ń kọ́ ní LAUTECH? Àwọn ọmọ
Kí lẹ̀ ń kọ́ ní LAUTECH tí lecturer yìí lu obìnrin fọ́ lójú?
Ẹ wò, tó bá yẹ pé mo mọ máa yẹn, tèmi bá rí sójú, mo máa gbá ojú ẹ̀, máa gbá ojú ẹ̀. Báwo ló ṣe máa sọ fún mi pé òun ná obìnrin?
Ó ṣojú kokoko bí ojú Kọ́lá wọlé.
Gbogbo ọ̀nà tó lè fi discipline obìnrin pọ̀ yàtọ̀ sí kó gbọ́wọ́ ẹ̀ sókè kó
My number, ma send the number to call is.
Tó bá tún dalẹ̀, ẹ tún máa gbọ́ mi, tó bá tún dalẹ̀, wàá tún ní kó wá tó bò sílẹ̀. Tí ò bá tún tó bò sílẹ̀ fún ẹ, wàhálà tún dé, wàá tún gorí ẹ̀, wàá dẹ̀ kí lẹ́sẹ̀, wàá nà, wàá tún dó. Kò ní da fọkùnrin yẹn.
Kò dẹ̀ ní dáa fún ẹni ọkùnrin tó bá gbọ́wọ́ sókè lu ọmọ, ó máa jìyà kẹ́yìn ayé ẹ̀. Stroke ló máa fi gbẹ̀yìn ayé ẹ̀, stroke.
Ẹ jẹ́ ká fi ṣírò ara wa wò náà. Ẹgbẹ́ ọ̀kan tọmọ yẹn sọ, ó sọ pé daddy, ó ní tó bá jẹ́ pé ọkọ òun ló ń ṣerú ẹ̀ fóun, báwo ni òun máa ṣe feel?
Exactly.
Ẹ gbọ́ message ọmọ yẹn. Tó bá jẹ́ pé òun ọmọ yẹn ló marry, tó ní ọkọ nulẹ̀, kọ́kọ́ á máa ṣerú ẹ̀ fún ẹ.
Ẹni pé ọmọ yẹn ò ní choice because òun ló ń sanwó school ọmọ yẹn ni ò ṣe ní choice.
Nǹkan tó fi mú ọmọ lẹ̀ nìyẹn.
Nǹkan tó fi mú wọn lọ́wọ́ lẹ̀ nìyẹn, òun ló ń sanwó school ọmọ yẹn. Ọmọ kò free reason, kò sí nǹkan tọmọ yẹn sọ tó make sense. Bàbá òṣì, gaslighter, orí burúkú, narcissist.
Ṣé mọ̀ pé ó tún ti kọ́ ọmọ yẹn láyà sókè?
Ó ti kọ́ ọmọ yẹn láyà sókè náà.
Ṣé mọ̀ pé last kínní ló wà?
Ó tún sọ fún ọmọ yẹn pé ṣe mọ̀ pé last kínní ló wà. Ẹ bó ṣe ń threaten ọmọ yẹn.
Ò ní sanwó. Ó ti dọ́gbọ́n pa òwe fọ́mọ yẹn, ó ti kọ́ láyà sókè báyìí.
Ó kó láyà sókè pé òun ò ní sanwó ni.
Ẹni tó yẹ kó gbá lójú.
Ẹ wo, àǹtí Yínká, nǹkan èmi mo ní interest lórí case. Ẹ jọ, ọmọ yẹn tí èmi ó wù mí ni, kò tọrọ lọ́wọ́ mi, ó wù mí láti fún lówó.
Nọ́mbà account number ẹ tiẹ̀ wà lọ́wọ́ mi.
Ọmọ yẹn tó máa fi parí school ẹ̀.
Account number ẹ wà lọ́wọ́ mi. Mo lè fún yín, ẹ ṣe.
Orúkọ mi sílẹ̀.
Account number ẹ wà lọ́wọ́ mi, máa pè yín. Obìnrin yẹn náà need help. Èmi ò tọrọ owó fún o. Máa post account number, anything tẹ́ bá ní, anything tẹ́ bá ní, ẹ fún. Account number ẹ ní.
Mo fi gbogbo nǹkan táwọn èèyàn nígbàgbọ́ nínú ẹ̀, mo fi búra o. Kò tọrọ owó lọ́wọ́ mi, kò tọrọ bọ́.
Torí nǹkan tó ń ṣe fún ọmọ yẹn, òun ló fi fìyà jẹ, òun ló fi fìyà jẹ màmá ẹ̀. Torí òun ni mo ṣe máa ń sọ fún yín, àwọn ọkùnrin tó máa fẹ́ terrorize yín, wọ́n máa render yín useless, nǹkan ẹ máa wà financially incapacitated. Wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ ṣiṣẹ́, torí wípé wọ́n ti mọ̀ wípé tẹ́ bá ṣiṣẹ́, ẹnu yín á lè tọrọ. Wọ́n á kọ́kọ́ render yín serious, wọ́n abuse yín financially. Nǹkan tí mo sọ tí ò tí ì pé ọ̀sẹ̀ kan, òun ló ń ṣẹlẹ̀ yìí, torí pé ó ti mọ̀ pé òun lòún tọ́jú ọmọ kan. Ọkùnrin kan ya wèrè kan á wá sọ fẹ́mi wípé kinní kan, èmi kan tó ṣòṣì gan, mo ti bọ́ síta sanwó school ọmọ, àbó ya wèrè ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo ti bọ́ síta sanwó school ọmọ mi. Ìwọ gan ti jẹun kánú débi tó fẹ́ sanwó school ọmọ. That's what I'm saying. Wọ́n render useless kó má lè dá ẹrù ara ẹ̀ gbé.
Gbé.
Á lè wá máa fìyà jẹ màmá ẹ̀. Ó wá rò bóyá tó bá ń tọ́jú àwọn ọmọ, tínú ìyá ọmọ ò dùn, ó rò pé àwọn ọmọ yẹn máa nífẹ̀ẹ́, àbí wọ́n ti nífẹ̀ẹ́ ni? Àbọ̀n ti nífẹ̀ẹ́ ni?
Ọjọ́ alẹ́ ó máa jẹ dẹ́ndẹ́ ìyá.
Àbáwọn ọmọ ti nífẹ̀ẹ́ ni. Wàá rò pé àwọn ìyá àwọn ọmọ, inú ẹ̀ ò ní dùn, òun ráwọn ọmọ bá sọ̀rọ̀, òun ráwọn ọmọ kan, àbọ̀n ti nífẹ̀ẹ́, ó jẹ́ máa tanra ẹ̀. Màá fún yín ní nọ́mbà ọmọ yẹn, kẹtì ẹ̀ bọ́mọ yẹn sọ̀rọ̀. Màá fún yín nọ́mbà ẹ̀, màá fún yín ní account ẹ̀.
Mi láti support ọmọ yẹn láti finish education ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti threaten ọmọ yẹn sí, torí ọ̀rọ̀ yìí ti bọ́ síta. Kó tó bá fẹ́ lọ pẹ̀lú, tá a bá tiẹ̀ rí àwọn tó lè support ọmọ yẹn, tó lè support ìyá yẹn, màá fún yín ní nọ́mbà wọn. Mi ò ní ìdá tí post account tèmi. Ẹ lè fún lẹ́ni tí ẹ tiẹ̀ lè pé àwọn NGO kan ti pè mí láti ibi tó wà.
Màá fún ní nǹkan tó wù mí sínú account ẹ̀, máa ṣe sínú account ẹ̀ lóṣooṣù.
Bẹ́ẹ̀ ni, kó tiẹ̀ lè ṣetán ní school. Ẹ gbọ́ bó ṣe ń threaten ọmọ.
I'm ready to do it. I'm ready to support her.
Ẹ wo bó ṣe ń threaten àwọn tó bá máa support ọmọ yẹn, kó support ẹ, kó support ìyá ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ọkùnrin máa render yín, wọ́n máa render yín useless financially, wọ́n wá máa terrorize yín, wọ́n wá fi àwọn ọmọ yín, wọ́n máa tọ́jú àwọn ọmọ yín, ẹ̀yin á wá máa jẹ ìyà.
Ló dé ọkùnrin wèrè ètò wa wo ibi tó ti ń ṣiṣẹ́, kí ló wá ń kọ́ wọn ní?
Ẹ kí ló ń kọ́ wọn ní yunifásitì? LAUTECH ni o. LAUTECH University ló ti ń ṣiṣẹ́.
Kò máa yé mi o.
LAUTECH ni, lecturer ni ní LAUTECH. Ó dẹ̀ ń lùyàwó, ń gbáyàwó nígbò. Ọmọ yẹn ní ìyá màmá yẹn lòun ṣubú sílẹ̀ bá. Ó tún sọ fáwọn ọmọ ẹ̀ lójú àwọn ọmọ ẹ̀, ó sọ fáwọn ọmọ ẹ̀ pé ó ń díbọ́ ni. Wọ́n lọ rán orí, ó fẹ́ sọ fún pé ṣó forí gbá ni, ó ní wọ́n ń díbọ́. Ẹ rí, nítorí ẹ̀ mo ṣe mọ̀mọ́ kọ message yẹn jáde, máa tútù kàkà àwọn èèyàn tún gbọ́. Ẹ ṣé sà. The number to call is +44 7404851234 fún ẹni tó bá fẹ́ support ọmọ yẹn, torí mo mọ̀ pé ẹ wo nǹkan tọmọ yẹn sọ ń sìn. Ọmọ yẹn ti send, ọmọ yẹn send àwọn messages kan sí mi sìn. Mi ní mi, ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí n kà á. Bóyá ẹ̀yin tẹ́ ẹ bá sí ń bí ó nìyí. Nígbà tó lu ọmọ, tó lu ìyá ọmọ tán, ó wá lọ pe ọmọ, ọmọ ò wá gbé call ẹ̀. Ó wá ní, ó wá porúkọ ọmọ yẹn, ó wá ní, "I am calling you but you refuse to pick my call since yesterday morning. I am so sorry for you. I won't say more than this for now. Since Thursday, 6th July 2023. Why are you so sorry for me, sir?" Ní ọmọ yẹn ló sọ bẹ́ẹ̀ o. "Last time I checked, you are the one that did something bad. Because you are my father, that doesn't mean I should not tell you the truth, sir. Dad, I am not a kid anymore. And same thing to my siblings too. I will be out of school very soon. What you did to mom, if it's my husband that did that to me, what will you do, sir?" Ẹ wo bó ṣe bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ọmọ yẹn ló kọ̀ yẹn sí bàbá ẹ̀ o. "I am not supporting my mom here, but what if she died that night?" That means pé ọmọ yẹn establish pé ó lu ìyá yẹn. "What will you do or say?" Ó sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀. "No matter what your wife did to you, I don't have to beat." Ó fẹ́ sọ pé you don't have to beat because you are a Christian.
And it is not in the Bible for a husband to beat his wife. LAUTECH University, one of your lecturers, òun ni wife beater. Because I am not happy with you. Daddy, if you are not ready to make things right with your wife, I am sorry to say this. I am not ready to talk to you or see you, sir. Ṣé ń gbọ́ o? The revelation of what òun wá, ó wá dáhùn. Ìyẹn bàbá o, ẹ máa wo bàbá o. Bàbá àjàrà búkà o, ẹ máa wo o. Good. Bàbá sọ pé good. The revelation of what your mother said some months ago has come to reality. Ó máa come to reality ni. Ó máa padà jìyà ni. O ò lè treat màmá ọmọ báyẹn kó máa jìyà. Ó máa jìyà alẹ́. Gbogbo ọkùnrin tó bá ti lu obìnrin máa jìyà alẹ́. Yes, wá jìyà alẹ́. Ó ní, don't you know your mother very well? Ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe fẹ́ máa manipulate ọmọ yẹn. Ó fẹ́ máa, ẹ wo bó ṣe fẹ́ máa manipulate, ó fẹ́ máa da turn orí ọmọ yẹn against mother. Ẹ máa wo. And for you to talk to me like this, you must be very stupid. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tí bàbá sọ fọ́mọ o. Kí lọmọ yẹn sọ tó bad? Ó ní, I am okay with this. All what your mother said has come to fulfillment. After spending my time, because you have spent your time, energy, sweat, and all my resources to nurture you from your mother's womb till where you are today without your mother's support, because you rendered the woman useless. You made the woman incapacitated financially. You rendered the woman useless. Nǹkan tó fi ṣe fóbìnrin yẹn ló ń padà fi lò against her. Ó ní, you can now open your brain and send this type of messages to me. I pity you and I will report you to people that matter. Who are you going to report here to? Ó ní, I don't believe you can send this type of messages to me when you knew your mother used to, òun ló kọ òyìnbó yẹn o. When you knew how your mother used to behave, I really pity you. I pray that may you not regret your decision. Wàá gbọ́rọ̀ tí ó bá yá. Kí ló fẹ́ sọ jù tó ti ṣe? Ó ti accuse obìnrin yẹn. Ó ní obìnrin yẹn ló accuse pé àwọn kan tó ń taṣọ, pé wọ́n sọ pé àwọn tó ń taṣọ wọ́n ń dó wọn ní. So ní ibi tó ti ń taṣọ, ó mì pé òun wà lára àwọn tí wọ́n ń dó. Ó ní, your mother said that my old age, none of you, mi fẹ́ dárúkọ, will never come to take care of me, and you make me laugh. Many people will see your messages you have sent to me. Aláìnítìjú ọkùnrin, òpònú ajíràdà, bàbá àjàrà bùkà, bàbá jákujàku. Ẹ wo bó ṣe, ẹ wo nǹkan tó ń kọ sí ọmọ tó sọ̀rọ̀ tó gbọ́ngbọ́n lórí, tó yẹ kó sùn oorun kaka, kó sunkún, kó sùn, kó ronú ẹ̀. Ó ní, your mother want to turn you against me, or she has succeeded turning you against me. Nígbà tẹ́ bá ti balẹ̀ jẹ́, tẹ́ bá ti balẹ̀ jẹ́, àríkan náà tó ń sọ fún ìyàwó ẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ sọ pé òun ò ṣe mọ́, tó sọ fún ìyàwó ẹ̀ pé I will disconnect you. Ìyàwó là ọ̀dọ̀ ìyàwó làwọn ọmọ wà, ìyàwó ló ń tọ́jú àwọn ọmọ o. Ó wá sọ fún ìyàwó tó ní I will disconnect you. Lọ́mọ bá dúró, ló bá sọ fún pé for you láti sọ pé o fẹ́ disconnect màmá àwọn, ṣé o gbàgbé pé màmá yìí ló look after wọn? Ṣùgbọ́n pé màmá yìí ló sọ àwọn tí wọ́n fi wà proud of àwọn, pé o fẹ́ disconnect àwọn, ó mì pé ingrate ni ẹ́. Ọmọ yẹn sọ fún bàbá pé ingrate ni ẹ́, then ó mì pé o wà insensitive láti máa sọ fún pé o máa disconnect màmá àwọn. Yes, tó bá lóun ò ṣe mọ́, fine. Èwo ni kó wá sọ pé o máa disconnect àwọn, o máa disconnect màmá àwọn, tó dẹ̀ jẹ́ pé o dẹ̀ mọ̀ pé màmá yìí ló ń tọ́jú àwọn? Àlọ́pọ̀lọpọ̀ yín ẹ̀ kì í ronú lọ́kùnrin, ẹ̀ lọ́pọlọ, ẹ̀ kọ̀ ìmí inú yín, okó lẹ okó nìkan lẹ fi jọ́kùnrin, kò sọ́pọlọ lórí yín. Ìmí inú yín ẹ̀ kàn máa dàgbà jẹ́ kínní ni, kò sí nǹkan kan lọ́pọlọ yín, ẹ̀ kàn máa ṣe bùàbùà bí àgùntàn níwájú ẹlòrẹ́rùn. Ẹ máa gbọ́ o. Ṣé èyí tí ọmọ yìí sọ yìí, fún bàbá tó bá lọ́pọlọ lórí, ṣé kò better kó lọ ronú wò? Ó ní, I don't know whether you have another father elsewhere. May you not regret the path of your mother you have chosen to ply. Ó ní, thank you for your messages. Bàbá, bàbá kí bàbá, bàbá àjàrà bùkà, bàbá játijàti. Ó ní prepare, ó ní, I called you early morning on Thursday to prepare you for your seminar and pray for you and subsequently to send your pocket money to you. But you have chosen to molest your father. Your mother now stage managed the scene and make it look as if I beat her. She went to the hospital with her son and made video clip, and she kept circulating same to my family members and my close associates. But instead of you to keep calm and wait till you return home, you began behaving like your mother on social media by sending forbidden messages to me. I am presently in church attending night of encounter with God.
I will stop responding to your messages here for now. Please and please, I don't need your reply to this message. You are in your final year in the university and you are talking to me like this because you don't want to pay her school fees, because you feel you are the messiah, because you feel without you, the girl cannot finish her university. That is why you have spoken like that. Ẹ gbọ́, ó ní, "Daddy, I am not, Ọmọba ní, Daddy, I'm not molesting you. It's because I love you. That's why I want you to make things right with her. Since when I have been born, I have never seen you and mom happy as a couple before. If I have another father, I will never send that kind of message or even talk about it to you. I will just be looking at both of you. I don't know what mommy did to you that all this going on, because I don't know what mommy did to you that all this is going on, because all this has been happening since when I am a kid till now. I just want you to have a settled home. I am sorry for not picking your call, sir, Sherry. I just want my family to be happy family. I am not supporting anyone here. I just want to be proud that I have a happy home." Ó ti bàtà orí ọmọ yẹn. Lecturer LAUTECH, ó ti bàtà orí ọmọ yẹn, ó ti bà yé àwọn ọmọ yẹn jẹ́. Pẹ̀lú wa terrorist tó ń wù. Bó ṣe ń lu màmá wọn lójú wọn, ó ti bàgbésí ayé àwọn ọmọ yẹn jẹ́. Àwọn ọkùnrin tó bá jẹ́ irú àwọn èèyàn báyẹn, yẹn obìnrin, ẹ̀ la ọtí yín lẹ̀. Wọ́n máa máa render yín useless, wọn ò ní jẹ́ kẹ́ ṣiṣẹ́. Bọ́ bá jẹ́ kẹ́ ṣiṣẹ́ gan, iṣẹ́ tí ò ní tọ́yà, tí ò ní tọ́ ìbànújẹ́ yín náà máa jẹ́ kẹ́ ṣe, nítorí pé wọ́n fẹ́ fi yín sí abẹ́ àpótí ìtìsẹ̀ wọn, wọ́n fẹ́ fi yín sí abẹ́ bàtà wọn, wọn ò fẹ́ kẹ́ gbérí kẹ́ lẹ́nu ọ̀rọ̀. Wọn ò nice. Ẹ má rò pé bóyá wọ́n nice bọ́n ṣe ń bá yín tọ́mọ. Wọ́n ń fún yín ní oúnjẹ, wọ́n dẹ̀ fún yín ní purge. Wọ́n fún yín ní oúnjẹ, wọ́n dẹ̀ fún yín lẹ́gba tó máa fi nà yín. The number to call is +44 7404 851234. Bóyá ẹ máa bá ẹ fẹ́ bá mi ní message tẹ́ bá fẹ́ bá mi send sí lecturer LAUTECH. Mo sì máa gbórúkọ wọn wá o. Mo sì mú bọ̀, mo sì mẹ́yẹ bọ̀ lápò díẹ̀díẹ̀. Wọ́n ló ti pa fóònù sí àní jẹun sinmi. Mo mẹ́yẹ bọ̀ lápò díẹ̀díẹ̀ ni, mo sì máa gbórúkọ wọn wá. Mi ní interest nínú ilé. The number to call is +44 7404 851234. Fún ẹni tó bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ fún ọkùnrin yẹn, ẹ pè mí sórí nọ́mbà yìí kéyìn tó máa lọ. Ṣé mọ̀ pé mo ti wálẹ̀ nǹkan, àwọn èèyàn ló ní kí n login pé kí n jẹ́ káwọn sọ̀rọ̀ bó tiẹ̀ jẹ́ 2 minutes. So mi ní kẹ́ ṣe pé o, ẹ kàn bá mi bá o, bóyá nǹkan tí mo dẹ̀ ń ṣe wrong, ẹ lè sọ fún mi. The man is a twin brother. Ẹ lè sọ fún mi bóyá nǹkan tí mò ń ṣe wrong, ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ bá ń type number, ẹ bá mi pin number mi. The number is +44 7404 851234. Ẹ lè sọ fún mi bóyá nǹkan tí mò ń ṣe wrong, bóyá mi ò bá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀, bóyá mi ò fẹ́ pè wọ́n o, mi ò fẹ́ pè wọ́n méjèèjì torí n tó ṣe, mi lè pa àwọn méjèèjì. The number to call is +44 7404 851234. Mo fẹ́ mu drink, but mi ò fẹ́ fún ẹni drink tí mò ń mu, mi ò fẹ́ fún wọn ní ìpolówó tó free. That is the number. Hello?
Hello ma.
Yeah.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ni mo fẹ́ dá sí.
Mo ń gbádùn yín jàre.
Ìkànnì máa yẹn. Ìkànnì. Nǹkan tó ṣẹlẹ̀ sí woman yẹn ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa. Ẹni tó bá love ẹ kò love ẹ, kò sí bó ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Kó fi lè rọ ọpọ tí kò fọ̀nà roka, ọkùnrin tó bá nífẹ̀ẹ́ kò nífẹ̀ẹ́. Ìgbà tẹ́mi wà lọ́dọ̀ bàbá ọmọ mi máa sọ fún mi pé mi ò lè bá òun dalẹ̀. Mi ò lè bá òun dalẹ̀, mi ì dẹ̀ pàpà bá dalẹ̀ náà, wá ṣe ó bá á lù yìí, á fọ yìí lórí ajá yìí tí wò wò. Kí wọ́n máa yẹ kó gbé lọ sí woman right aláwùsá, kò ní sanwó.
Àní lecturer ni ní yunifásitì, lecturer ni máa yìí ní yunifásitì.
Àti Yínká, kó kọ petition against ẹ̀, kó wá tó máa bá kọ́, kó lọ sọ́láwùsá, wọn ò ní gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa bá jàjà ọ̀fẹ́ ọ̀fẹ́ náà máa bá jàjà yẹ. Máa yẹn tó fi máa tó bó ṣe wà yẹn, kò like ẹ̀, mo ti róbìnrin ní ìta tó love.
Ó wá fẹ́ máa lo àwọn ọmọ ẹ̀, ó fẹ́ máa lo torí ó ti render obìnrin yẹn useless financially, kò jẹ́ kó ṣiṣẹ́, kò jẹ́ kó ṣiṣẹ́ torí pé ó ń bóbìnrin yẹn tọ́jú àwọn ọmọ ẹ. Gbọ́ bó ṣe ń threaten ọmọ yẹn.
Ẹ wo bó ṣe ń threaten ọmọ bàbá játijàti.
Àwọn ọmọ yẹn ò ní dáríjì, àwọn ọmọ yẹn ò ní dáríjì.
Bí bàbá kan ló máa ń sọ fún wọn pé, "I pray that you will get a good woman, not like your mother." Wọn bàbá òṣì tẹ́ pé stroke ló máa gbẹ̀yìn ilé ayé wọn.
Kí wọ́n máa gbé lọ sọ́lá Haúsá, kó má filẹ̀. Fídíò yẹn is good evidence, fídíò yẹn evidence tó dání, but woman ní láti strong torí woman yẹn bẹ̀rù, ó ti kó woman yẹn láyà jẹ.
Ó ti kó láyà jẹ. Ó ká ọmọ yẹn, ọmọ yẹn wà ní yunifásitì, ó fẹ́ ṣetán ní yunifásitì, ó wá ń sọ fún pé ó wà ní final year, ń ṣe báyìí.
Ó máa ṣe tán náà tiẹ̀ ṣe kó tó wà final year. Ó máa ṣe tán. Àṣàbí àṣà yìí, bó jẹ́ kó lọ gbé kan tà nìkan tó bá ní kó gbé tà tó fún àwọn ọmọ ẹ lọ sí school.
Ah ah. Àwọn ọkùnrin, wọn ò ní jẹ́ kó ní property, wọn ò ní jẹ́ kó wà financially pé kó stable, torí pé wọ́n fẹ́ fìyà jẹ.
Ẹ á débẹ̀, ibi tó ń lọ ó máa débẹ̀, ibi tó ń lọ ó máa débẹ̀.
Ẹ ṣé, ìyá mi.
Yes ma.
Ẹ̀yin mo tiẹ̀ ṣì ń pẹ̀yìn bọ̀, mo ń ṣì ń gbẹ̀yìn bọ̀ fún testimony. Tá a bá fẹ́ ṣe operation máa gẹ̀ṣin lọ, mò ń gbé yín bọ̀ fún testimony. Mo ti mẹ́ni tó sọ̀rọ̀. Hello, hello, hello.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run á máa fún yín ṣe. Nǹkan tẹ̀ ń ṣe, ẹ jẹ̀bi o, ẹ jẹ̀bi.
Ẹ ṣé jàre.
Right lẹ́ ń ṣe. Torí èmi náà ti wà nírú shoes yẹn rí. Ọkọ mi ó máa ń nà mí, kò kẹ̀ jẹ́ kí n ṣiṣẹ́. Á ní gbogbo nǹkan tí n bá fẹ́ dà, abẹ́ òun ni màá ti dà á. Á ní gbogbo nǹkan tí n bá fẹ́ dà, abẹ́ òun ni màá ti dà á. Mo yá tètè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀, á máa nà mí lójú àwọn ọmọ mi. Mo yá tètè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Ní ìsinyìí mo ti ń ṣe dáadáa tó yẹ pé òun gan ti ń gbúròó dáadáa nípa mi.
Ní sùúrù o. Ṣé wọ́n ló wà nínú píkṣọ̀ yìí?
Ọlọ́run máa bẹ́ẹ̀ ni mà.
Ọkùnrin kan wá lù ẹ́ bó ṣe rí. Ah, Ọlọ́run. Ah.
Àti ká mo bímọ lálẹ́ ọjọ́ némì, ó lù mí, mo dákú, ó ní mò ń díbọ́n ni. Ó lù mí lójú mọ́mì mi, ó lù mí lójú ẹ̀gbọ́n ẹ̀, wọ́n rọ́ mi lé mi lórí, ó ní mò ń díbọ́n ni, pé kán fi mí lẹ̀. Lálẹ́ ọjọ́ némì, ó ní kí n kówó tí mo pa wá, mo ní mi ò lè kó sílẹ̀, ló bẹ̀rẹ̀ sí nínà mí tí mo dákú gbọ̀nràngàndàn tó fi mí lẹ̀, ló ní mò ń díbọ́n ni. Ẹ̀wọ̀n àti nǹkan Ọlọ́run máa fún yín ṣe. Àtìgbà tí mo ti join platform yìí, ayé mi ti yí padà, mo ti gbọ́n, mo ti gbọ́n. Ọlọ́run ò ní gbẹ̀mí yín nísìnyí lágbára Ọlọ́run.
Àmín.
A máa fún yín, a máa jú yín ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń lù bá a máa dún fún yín ni.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń tún tiwa ṣe, tí yín ò ní bàjẹ́, àwòdì ò ní gbé tí yín lọ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó dalẹ̀ ń ṣe o, gbogbo àwọn tó bá ní pé báwo ni tí ń ṣe jẹ́, wọ́n á gúnyán láyé, wọ́n á lọ gbọbẹ̀ lọ́rùn ni. Ẹ ṣé, ìyá mi.
Àbí hello, kí lẹ fẹ́ bá wa sọ fún lecturer LAUTECH o, LAUTECH lecturer wife beater?
Ẹ káàsán ti
Ẹ káàsán.
Lóòótọ́ lóòótọ́, nǹkan tí máa yàn ń ṣe ò dáa, máa yàn ń parọ́ fún yín. It's very very ridiculous. Nǹkan tẹ̀lé ń ṣe yìí, ẹ ń gbèjà ẹ gbèjà àwọn obìnrin àti fún àwọn ọkùnrin tó yẹ pé they are woman beaters to stop. Ṣe understand? But ẹ jọ̀ọ́ tí Ọlọ́run fẹ́ kẹ́ wáyé dáadáa pé ṣé kì í ṣe kí woman yẹn fọkọ̀ gan.
Hey, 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 let me hold you there. Mi sọ pé obìnrin yẹn, mi sọ pé saint ni o, ẹ má ṣì mí gbọ́ o. But what I'm saying pé kí lobìnrin ò bá ṣe tí ọkùnrin fi máa fi ìgbò fọ́ ẹrí orí obìnrin yẹn ṣá, wọ́n rán ni o.
Imagine.
Èmi ò sọ pé obìnrin yẹn wípé kò ní lọ́wọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò lóbìnrin yẹn ò ní lọ́wọ́ o.
Láwọn nǹkan bí eléyìí, ó ń ṣẹlẹ̀ dáadáa. Mo ti rí obìnrin tó yẹ pé obìnrin eléṣù, obìnrin wà ó tó yẹ pé ó lọ dọ ó dídì lọ domi gbóná sí òkú ọ̀kú ẹ̀ báyìí.
Eléyìí ò dẹ̀ domi kó gbóná sóko ọkọ ẹ̀. Eléyìí àgbọ́ pé domi gbóná sóko ọkọ ẹ̀. Ẹ jẹ́ kí wá sọ fún yín, tí obìnrin bá rí pé òun ti ṣìṣe, tóbìnrin bá rí pé òun ti ṣìṣe, kò ní fúnra rẹ̀ gbé ẹjọ́ wá bá mi. Hello?
Ẹ káàsán.
Ẹ káàsán. Tóbìnrin bá rí pé òun ti ṣìṣe, kò ní gbé ẹjọ́ wá bá mi. Ẹjọ́ tóbìnrin máa gbé wá bá mi, ẹjọ́ tó mọ̀ pé òun jàre ni.
Ẹ máa ṣiṣẹ́ yẹn nìṣó. Ṣe rí ọ̀sìnwín èèyàn lọkùnrin yẹn tó ná ìyàwó ẹ̀, ọ̀sìnwín.
Ẹ gbọ́ message tó wà láàrin òun àtọmọ ẹ ni.
Ṣe rí àwọn ọkùnrin yẹn, kì í ṣe pé òtítẹ̀ làkọ́kọ́, wọ́n pọ̀ Naija bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀, òsínwín ni wọ́n, òsínwín èèyàn ni wọ́n, wọ́n pọ̀, wọ́n fẹ́ awo èèyàn, ẹranko ni wọ́n.
Ẹ ṣé jàre. Eléyìí lecturer ní LAUTECH University. Hello ma.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín.
Ẹ kú ètò.
Yeah.
Well, káwọn ọkùnrin máa gbọ́ lẹ́nu tí ò bá ní obìnrin fẹ́,
Jẹ́ kó máa lọ. Òrìṣà ní obìnrin. Ẹ wo, mo mọ àwọn tí mo mọ̀ tó yẹ pé ọjọ́ alẹ́ wọn pé wọ́n mọ obìnrin.
Ẹni àfi tí bá àfi tí n bá dáríjì tọkàntọkàn tí mi ò tiẹ̀ ready.
Wọn ò gbádùn rárá, wọn ò gbádùn tó ló pa wọ́n. Kí anybody má fi ọwọ́ kan obìnrin tí ò bá ní fẹ́, jẹ́ kó máa lọ. Now, because of pé àwọn obìnrin ti ń lajú, ibi position tó fi wọ́n sí, wọ́n ti ń kúrò ńbẹ̀. Àwọn náà ti ń rí ṣe.
Torí ẹ̀ lọ́ ṣe fẹ́ pa mí dànù.
So nísìnyí, ó wá hard fáwọn ọkùnrin láti understand pé there is equity, there is equality. Tí obìnrin bá wà, á mọ àyè tó ń ṣe, ọkùnrin náà á mọ àyè tó ń ṣe, ṣùgbọ́n ò ní rà láti mọ obìnrin.
Azeez.
Kò sí nǹkan tí ò bá ṣe láyé yìí. Ọjọ́ tó bá ti gbọ́ ọwọ́ ẹ lé obìnrin tó nà án, ò lè rí ṣe, ò ní bá ṣe, ò lè rọ́rọ̀ gbégbà.
Azeez Ọlálékan.
Ọ̀nà máa dí fún ẹni.
Ẹni sùúrù, Azeez Ọlálékan, it is a lie, Aunty Yinka, I called the man. So you expect the man, níbi tí man yẹn ti rí tó dé, tí ogúnlọ́gọ̀ àwọn èèyàn ti máa pè é, so you expect the man to tell you pé is the truth? O expect pé kó má defend ara ẹ̀? So sórí obìnrin yẹn ṣáṣẹ́, obìnrin yẹn forí gbá ni? Àbí ẹ gbọ́ message tí mo kọ, message tí ọmọ yẹn send sí màmá ẹ̀, tó send sí bàbá ẹ̀, gbọ́ ni? So ẹ expect kọ́bìnrin yẹn jáde, kọkùnrin yẹn jáde, kó ní yes, mo lù ú, tó ti ríbi tọ́rọ̀ yẹn ti dé? Please, mi ò ń ṣọ̀dẹ̀ náà.
Sísá Yínká, ẹ máa bẹ́tò lọ. Ṣùgbọ́n ilé ìwé kọ́ àwọn ọkùnrin lọ́gbọ́n wípé o ò ní ráì láti gbé ọwọ́ lu obìnrin. Tí o bá ṣerú ẹ̀, wàá bá kalẹ̀ ni.
Ọmọ tó wà ní yunifásítì, so
Ayé alẹ́ ẹni tó bá ṣerú ẹ̀, alẹ́ ò dáa.
Ẹ ṣé, màmí.
A lè máa lọ.
So ẹ̀mí pé ọmọ tó wà ní yunifásitì kò mọ̀, kò gbọ́n enough láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín bàbá àtìyá òun? Àbí ẹ gbọ́ message tí mo kà síta ni? Ẹ gbọ́ message tí mo kà síta ni? Ẹ ṣé, màámi Erelu. Ẹ gbọ́ message tí mo kà síta ni? Ẹ wá sọ pé ìtìsẹ̀lẹ̀ àyàkà ni kò wọ́n bí bàbá ńlá kú ọkùnrin yẹn rẹ kó wá sọ síta pé òun lòún ṣe é, torí ó mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti dé, ó máa deny, ó máa parọ́ ni. Bẹ́ẹ̀ kọ́, àwọn evidence tẹ́ bá tún fẹ́ míì, màá tún gbé síta fún yín. Tẹ́ bá tún fẹ́ ìmíì, màá tún gbé síta fún yín.
Hello.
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 Hello, sir.
Hello, ìyá mi, ẹjọ́, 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 ẹ fún mi láyè láti sáré sọ̀rọ̀ 2 minutes. Mo ti pè lẹ́ẹ̀kan, mo kàn fẹ́ sáré sọ kankan. Ẹ fún mi láyè 2 minutes, ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀ mi. Mo fẹ́ bá àwọn ọkùnrin méjì kan tó sọ̀rọ̀ mẹ́ẹ̀, mo fẹ́ bá wọn wí fún ọ̀rọ̀ kan. Ọkùnrin lèmi tí mo sọ̀rọ̀. I'm 50 years plus. I'm over 50 years old ni mo jẹ́. Ṣé rí, ọkùnrin kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó sọ pé obìnrin yẹn náà yí pé bóyá ó ní nǹkan kan tó ṣe tó ṣe tó ṣe. Ọkùnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo wà ṣọ́ọ̀pù oṣù wà lórí program. Má gbọ́rọ̀ mi, ọkùnrin bíi tiẹ̀ ni mí. Kò sí nǹkan tí obìnrin lè ṣe fún ẹ láyé yìí kò gbé ọwọ́ ẹ sókè na obìnrin. Gbogbo ọ̀nà tíyàn lè fi gbà discipline obìnrin pọ̀. Àǹtí Yínká, I'm from Manchester. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo ní àwọn family kan tí mo lọ máa ń parí ìjà fún wọn Manchester. Tí ọkùnrin yẹn bá bínú tán, obìnrin yẹn máa tilẹ̀kùn mọ́rí, á ní kò ní jáde, ó máa di láṣọ mú. Mo dẹ̀ bá ọkùnrin yẹn sọ̀rọ̀, ọkùnrin yẹn gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ní tó bá ti di ẹ́ láṣọ mú, tó ti tilẹ̀kùn, má ṣe nǹkan kan, má wò ní ìràn, fi sílẹ̀, má bẹ́ẹ̀. Sórí ọjọ́ tó bá ti lè ráyè jáde kúrò nínú ilé yẹn, má padà wá sínú ilé yẹn mọ́, odidi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Ọlọ́run ṣe, bọ̀bọ́ yẹn gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọ̀sẹ̀ 2 kò padà wá sínú ilé mọ́. Gẹ́ẹ̀ yẹn ló wá ń padà wá ń bẹ̀. Mo wá òun láti tọwọ́ bọ̀wé, òun láti ṣèwé pé gbogbo àwọn kìíní kò ní ṣẹlẹ̀ mọ́. Àdíyínká, dèní lé ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn family yẹn ń ṣàdúrà fún mi dèní lé ní. Inú ilé wọn ti rí sí mi. So ibi tí mo wá ń lọ ní pé ọkùnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, kò sí nǹkan tó bìnrin lè ṣe fún ẹ láyé yìí kò gbé ọwọ́ ẹ sókè na obìnrin. Gbogbo ọ̀nà tó lè fi discipline obìnrin pọ̀. Ọkùnrin kan tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó lóun ti pè é, ó sọ yìí pé ọkùnrin yẹn náà wò ṣe bẹ́ẹ̀. Come on, come on, ló brain ẹ̀ náà, ọkùnrin ní ẹ̀ náà. Ṣé o máa sọ fún òun ṣe bẹ́ẹ̀ ni? Ó mọ ibi tọ́rọ̀ yìí ti dé ni? Ó mọ iye àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí ni? Thousand people, 2,000 people over the world, all over the world. What are you talking about? Use your brain na. Ọkùnrin ní ẹ̀ náà.
Ẹ ṣé sá o.
Deny now. Ọkùnrin lèmi náà máa deny ẹ̀, máa ní no ni now. But nǹkan tá a lè fi believe ẹ̀ làwọn messages tí ọmọ yẹn send, ọmọ bíbí inú ẹ̀ ló brain ẹ̀ náà. Come on, message yẹn wá látọmọ bíbí inú ẹ̀. Báwo ló máa yẹ sọ fún mi kó nà obìnrin, ọmọbìnrin ó là nígbò lórí, ó yà wèrè ni? Obìnrin ò lè jẹ́ kó jẹ̀bi kó gbé ọ̀rọ̀ yẹn wá, because àṣírí sì máa tú later.
Ẹ pé the other number mà, ẹ máa pè yín fúnra mi.
Àṣírí máa tú later, ó ti di dandan. Ní ìbílẹ̀ ìfọ́bìnrin yẹn wrong. Ẹgbọ́n message ọmọ yẹn, ó ní láti gbà tóun ti wà ní kékeré, bàbá òun ti ń ṣe kínní. Come on. Ẹ jẹ́ ká jọ lo brain wa gbọ́rọ̀ ìkalẹ̀ náà. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà lórí program.
Ẹ ṣé o, bọ̀dá, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹgbẹ́ yẹ̀wò náà, báwo ló máa sọ mí fún ọ̀nà obìnrin wa mú ọlẹ́ nígbò lórí? Ẹgbẹ́ ogun messages ọmọ yẹn send, ọmọ yẹn ò rude sí bàbá ẹ o.
Ah.
Kò rude sí o. Òótọ́ ọ̀rọ̀ kòkòrò ni o.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn wá sọ.
Gbogbo ọ̀rọ̀ tọmọ yẹn sọ, ọ̀rọ̀ tó make sense ni. Ọmọ tó nọ́gbọ́n lórí ni, ọmọ tó ní ọgbọ́n lórí, tó wòye pé ọ̀rọ̀ tí bàbá òun sọ yìí, ó dẹ̀ ń dẹ́ bàbá ẹ̀ lóhùn padà with respect. Kò tí kò rude sí bàbá ẹ̀ rárá, ó kàn sóòótọ́ ọ̀rọ̀ fún bàbá ẹ̀ ni. Ibẹ̀ yẹn gangan náà máa ti mú òótọ́ ọ̀rọ̀ náà. Ẹ gbọ́ messages àwọn ọmọ yẹn.
Lecturer LAUTECH.
Come on. Ah, ah. Odidi lecturer ní LAUTECH.
Yeah, lecturer ní LAUTECH.
Odidi Lecturer ní LAUTECH. Come on, ẹ̀yin ará LAUTECH, ẹ dìde náà. Come on, báwo ló máa ṣe nu obìnrin báyìí? Obìnrin ìyàwó ẹ tó bímọ fún ẹ, ìyá egun ẹ. Come on, he's a fucking idiot. He's a fucking prick.
Inú ti bí bàbá yẹn. Ẹ wá sọ fún mi pé ẹ̀yin expect pé kó sọ tòótọ́ ni, kò ní sọ tòótọ́ náà. Ẹ mọ bí tọ́rọ̀ ti dé ni, kò ní sọ tòótọ́. Ẹ ló mà.
Hello.
Ẹ ló mà mí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ sí?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ẹ kú iṣẹ́ o, Yínká TNT. Báwo ni my darling?
Yes, ma. Adúpẹ́ Màmí.
In fact, program ọ̀sán ìka mi lára because mo rí kan tó ti post láàárọ̀ yìí tó jẹ́ pé ṣe ni omi ń jábọ́ lójú mi tí mi tiẹ̀ lè stand ẹ̀, mò ń ké ni. And you remember I called you.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tó wà níbẹ̀ ni pé ọkùnrin tó bá ti ń ṣí ọwọ́ ẹ̀ sókè lu obìnrin, ẹranko èèyàn ni. Ẹranko tó ń gbé láàrin èèyàn tí ò dẹ̀ yẹ kó máa gbé ń bẹ̀ ni. I'm sorry to say this because ọkọ àtìyàwó olùrànlọ́wọ́ lẹ́jọ́ jẹ́, regardless bó ṣe lè kóbìnrin yẹn kó burú tó.
No, I want her to talk, please.
Ọkùnrin kọkùnrin, bó ṣe lè kó lówó, kó lọ́lá, kó nípò tó, kó má ní nǹkan kan, tó bá ti ń gbé ọwọ́ ẹ̀ lu obìnrin, kó ń ṣe ọkùnrin rárá, ẹranko pátápátá gbáà ni tó yẹ kéèyàn jìnnà sí, kó má máa gbénu ilé. Irú mo máa ń sọ wípé tí mo bá wà ní ipò tí mo lè dá ẹjọ́ fún ọkùnrin, má ní kó lọ castrate irú ọkùnrin bẹ́ẹ̀.
Better.
Torí ẹranko ẹranko pátápátá gbáà lọkùnrin. Wàá na obìnrin títí títí tó fi máa ṣe léṣe. Bí wọ́n ṣe máa ń ṣe é nìyẹn tí wọ́n máa ń pa èèyàn, wọ́n máa pa àwọn ọmọ ọlọ́mọ. Kí ló dé tí ìbágbé ò bá ṣe tí ò bá ṣe é ṣe, kó ní kálukú lọ láyè tiẹ̀ náà? Èwo làbúrò nàyàn nàyàn? Kí ló dé? Bí wọ́n ṣe ń pààyàn nìyẹn tá a máa sọ pé kán fi mọ́ra, kán fi mọ́ra, kán ní sùúrù, kán ní sùúrù. Fẹ́mi bá wá jábọ́, àwa máa kọ RIP, àfẹ́ kó lọ. Ọkùnrin bẹ́ẹ̀ ń ṣe orí burúkú ló ń ṣe. Bóyá ọmọ tó wà ní yunifásitì a máa parọ́, kò ní mọ nǹkan tó rí ni.
Ah, ó ní mo ṣe ka message ẹ̀ síta tó ní pé àti kékeré.
It's a shame. Ìgbésẹ̀ fẹ́yìn ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí ètò yìí, tẹ́ bá ń gbọ́wọ́ sókè tẹ́ ń lu ìyàwó yín, orí burúkú lẹ̀ fà sílẹ̀. Mi ò kí ń jẹun ọmọ, mo sọ́ọ̀rì láti sọ. Because nǹkan tẹ́ ń ṣe fáwọn ìyàwó yín, àwọn ọmọbìnrin tẹ́ bá bí, tí wọ́n bá lọ́kọ tán, do you ever pray wípé kan ṣerú ẹ̀ fáwọn ọmọ yín?
Ṣebí nǹkan tọmọ yẹn béèrè lọ́wọ́ bàbá ẹ̀ nìyẹn sà mà, ó béèrè lọ́wọ́ bàbá ẹ̀ bẹ́ẹ̀ mà.
Ah ah, ṣé ó lè ṣerú ẹ̀ sọmọ tí yín ni? Wípé kó sọmọ yín di punching bag, kó bẹ̀rẹ̀ sí nà án bíi Tyson, kẹ bọ́ síta, kẹ lọ bẹ́gbẹ́ yín jà, ìyàwó yín lẹ máa bá jà. Ọkùnrin bíi tiyín ló sọ̀rọ̀ tó ń sìn, tó sọ̀rọ̀ ọlọ́pọlọ, tó ní tí obìnrin bá kò sóbìnrin tí ò níwà tí ò dáa lọ́wọ́. Nobody is telling you wípé ìwà obìnrin dáa. Àwọn obìnrin á ti burú jù.
Ah, ọkùnrin yìí kò mà ní bàjẹ́ fọkùnrin yìí o.
and nobody is kẹ́ wọ́n máa yọ ẹ̀ṣẹ́ sí obìnrin, kẹ́ máa yọ ẹ̀ṣẹ́, kẹ́ máa fi belt, kẹ́ máa ṣe bí olórí burúkú kiri. Bóyá bí bàbá tí yín ṣe náà ya yín nìyẹn, torí tí bàbá yín ò bá nà ya yín, ní ìmọ̀ effrontery tẹ́ ẹ ní láti gbọ́wọ́ yín sókè láti máa na obìnrin. Bíbélì gan sọ pé ohun ẹlẹgẹ́ ni obìnrin.
Ẹlòmíì àti ẹ̀túnṣe nǹkan tí ò dáa, á tún sì nà ìyàwó ẹ̀ lórí ẹ̀ ta nítorí pé ó pariwo òun síta. Ẹ wá láṣọ yín fẹ́ balẹ̀, ẹ wá lẹ máa rí jẹ, ẹ lè rí jẹ, ẹ lè rí mu, ẹ máa pọ́n bí àparò ni. Gbogbo ọkùnrin tó bá ti lu obìnrin láyé, ẹ máa pọ́n kú bí àparò ni.
Bẹ́ẹ̀ni, wọ́n máa dá gbé dọjọ́ alẹ́ wọn ni, kì í ṣèpè. Gbogbo ẹ̀yin
Ẹni tẹ́ bá fẹ́ gan máa kórí burúkú ràn. Ẹlòmíì tẹ́ bá lọ fẹ́, ó máa gbẹ ẹrù ẹlẹ́rù, á gba ẹrù ẹlẹ́rù, ẹ kórí burúkú ràn. Ẹ ṣé mà.
Ẹ̀kọ́ ló yẹ kẹ́ máa kọ́ lórí ètò yìí, kẹrẹ́ nìkan tó ń hùwà yẹn, kẹ́ máa bá wí.
Kó ń ṣe kẹ́ ẹ tún máa ṣáìdì ẹnìkan pé ẹ torọ́bìnrin kan ṣe nǹkan kan ni. Ojúgbà mi tì fún yín. Èmi náà ní bàbá tèmi, bàbá mi ò ní.
Ń reconnect. Yákọ̀ ti wọlé fún wọn.
Kúṣẹ́ jàre.
Yes ma, ẹ ṣé ma.
Náà dá àwọn ọmọ tiẹ̀ sí.
Àmín, ẹ ṣeun.
God bless you.
Ẹ ṣeun ma. Bẹ́ẹ̀ bá lọ fóbìnrin mi gan, á forí bá yín gbé nínú èpè tí èyí tẹ́ ti kọ́kọ́ lù ti ṣẹ́. Tí ò bá ṣọ́ra, á forí gbé, àfi tí ẹ bá gbé ọwọ́ sókè lu obìnrin tó bá ṣépè fún yín. Ṣùgbọ́n pé ẹ gbé ọwọ́ sókè lu obìnrin, kẹ́ lọ fẹ́ obìnrin 20, á bá yín forí gbé nínú èpè tí àkọ́fẹ́ ẹni tẹ́ ẹ ti lù ti ṣẹ́. 20 ni mo sọ, á bá yín forí gbé nínú èpè yẹn. Èyí játijàti ọkùnrin yìí.
Hello, Sister Yinka, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta, one of your fans on Facebook. Actually no, mo rí picture ẹni yìí, mo gbọ́ program yẹn láàárọ̀ ìgbà tẹ́ ṣe, mo dẹ̀ tún wá rí picture ẹni yẹn for confirmation. Mo mọ̀ wọ́n o, mo mọ̀ àwọn ẹni yìí. Ìyàwó yẹn, first born ẹ̀, Bọ́lá ló ń jẹ́. Orúkọ ọkọ ẹ̀ ní Adélọ́wọ̀ Adéníyì. Architect ní man yẹn read ní LAUTECH.
Èmi kọ́ ni mo dárúkọ ẹ̀. Mo kàn ń gbọ́ voice note.
Ìgbà tí ó lọ sí school, bóyá ó wà ní second year, kò tí parí gan tó fi fún woman yẹn lóyún. Woman yẹn pupa, ó sanra báyìí. If you see my picture, ẹ máa rí i pé ó fẹ́ ní stature mi báyìí. So mo mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbọ́ voice note yìí, ó dùn mọ́ mi. Ẹ jẹ́ ń gbọ́ voice note yìí náà, ẹ ní sùúrù kẹ́ tó pè wọlé. Ẹ jẹ́ ń gbọ́ voice note yìí, mo ní kí n kàn type ẹ̀ ni.
Mọ̀ wọ́n dáadáa. The woman really bad for him, honestly.
Ẹ máa gbọ́ o, ẹ̀yin ẹlẹ́nu màrímà sọ ẹni yìí, mi ò mọ̀ rí o, mo kàn ń gbọ́ voice note yìí ni, ẹ wá gbọ́ o.
LAUTECH. Ìgbà tí.
Ẹ ní sùúrù náà, gbogbo ẹ̀yin tẹ́ ń pè yìí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń gbọ́ voice note yìí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń gbọ́ voice note yìí tán, ẹ ní sùúrù. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbọ́ voice note yìí tán sà.
Ó dà, ó dà, ó dà mà.
Yeah. Torí mi ì mọ onítọ̀hún rí.
Ó lọ sí, ó wà ní second year, kò tí parí gan tó fi fún woman yẹn lóyún. Woman yẹn pupa, ó sanra báyìí. If you see my picture, ẹ máa rí i pé ó fẹ́ ní stature mi báyìí. Mo mọ̀ wọ́n dáadáa. The woman really suffered.
Ah ah. Báyìí ẹ ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù náà, ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù náà. Ah, ẹ ṣáà rí pé à ń gbọ́ voice note kan lọ́wọ́, ẹ ní sùúrù.
All right, ma.
Yes sir. Mo fẹ́ kí gbogbo èèyàn bá wa gbọ́ voice note nípa ọkùnrin yìí. Mi ì mọ onítọ̀hún rí.
Ẹ pupa, ó sanra báyìí. If you see my picture, ẹ máa rí i pé ó fẹ́ ní stature mi báyìí. So mo mọ̀ wọ́n dáadáa. The woman really suffered for him.
Ṣé ń gbọ́?
Honestly, èmi àti woman ẹ̀gbọ́n máa yẹn, woman kan.
A ní kẹ́ ní sùúrù, ṣé bẹ́ẹ̀ pé sí mo ní kẹ́ ní sùúrù.
Okay.
Kan tó adopt man yẹn because àwọn family ẹ̀ wọn ò lè rán ní school, so ó wá ó máa ń rìn sí bí area uncle ẹ̀ kan ló máa ń rìn sọ́dọ̀ ẹ̀. So èmi àti ẹ̀gbọ́n tó adopt.
Oh. Ah. Ok, ẹ ṣe voice note yín náà ni mò ń gbọ́ lọ́wọ́. Ẹ dẹ̀ ti pè wọlé nìyẹn, ẹ kúkú sọ nǹkan tó wà ní voice note.
Máa yẹn sọ.
Yeah. Oh my God, ẹ jẹ́ kí n pè wọ́n.
Hello.
Mo ní voice note yín ni mò ń gbọ́ lọ, ẹ sọ nǹkan tó kúkú wà nínú voice note yẹn, ẹ lẹ́ẹ̀mọ obìnrin yẹn. Hello.
Abọ́lá ni ẹ. Orúkọ ọmọ tó orúkọ first born ẹ̀. Oyún kọ́kọ́ ní fún Bọ́lá ni. Mo mọ ọkọ ẹ̀. Mo mọ family wọn. I'm from Awẹ́. Hello.
Ẹ mo ń gbọ́ yín. Ṣé irú èèyàn wo wá ni? Ṣé obìnrin yẹn deserve ìyà tó ń jẹ?
Hello.
Mo ń gbọ́ yín.
Ṣóbìnrin yẹn deserve ìyà tó ń jẹ?
Kò deserve ẹ̀ rárá rárá, kò deserve ìyà tó ń jẹ o. And àyẹn kò sí nǹkan lọ́wọ́ gáà yẹn. Wọ́n lọ dín puff-puff ni. Ló lọ ń dín tó fi ń survive. Tíbọ̀ yẹn fi parí is not architect ni. Hello?
Hello, mo ń gbádùn yín.
Kò deserve ìyà tó ń jẹ o. Wọ́n yìnbọn ló deserve ìyà tó ń jẹ. Ó rẹ̀ jẹ ni.
Ṣé ẹ̀ ń gbọ́ o, ẹ̀yin tẹ́ nílò kò ṣe é.
Kékeré ló ti fẹ́ Kékeré ló ti fẹ́ nígbà tí ò mọ nǹkan kan tó yàtọ̀ sósì. Àwọn guidance ẹ̀, àwọn gangan ni wọ́n tọ́jú woman yẹn, mummy Bọ́lá lẹ.
Bẹ́ẹ̀ ni, lórúkọ orúkọ ọmọ yẹn nìyẹn lóòótọ́.
Ilé lákà compound, ọmọlé kò mú. Hello?
Hello.
Ọmọ ìyá lákàrà, màmá ẹ̀ àkàrà ni màmá ẹ̀.
Ah, ẹ ti ẹ̀ mọ́ délédélé.
Màmá ẹ̀ ti kú, so àwọn guardian ẹ̀ àjọ gbé rárá. Ìgbà tó fẹ́ nìyẹn lóyún, ìyẹn lóyún, ó gbé ẹnìyẹn wá sáwẹ́. Àwọn guardian náà take care, the same compound lájọ gbé. Mo ti send people àwọn guardian ẹ̀ láti lè call ẹ̀ to order ọdún tí ó ti switch off. Dáadáa ni, kò ń ṣe tí mi mọ̀ lọ́wọ́ Adéníyì ní secondary school ní for confirmation. Ẹ tí mo mọ̀ dáadáa ni ó ní Bọ́lá ìgbìyà tó ń jẹ rárá rárá nígbà tí ó rárá, òun ni mọ́mí Bọ́lá dúró tì náà. Wọ́n ń gbaṣẹ́ kiri tó ti is not a big, very big man.
Torí ẹ̀ ló ti fẹ́ fi.
So tó ti máa ṣẹ́ kiri, wọ́n á bá treat woman yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa treat woman yẹn o. Then ẹ̀kọ́ náà ni fún gbogbo obìnrin. Ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ti pẹ́, tó bá yẹ bó ṣe fi orí ẹ̀ gbágẹ́ ọkùn kọ́.
Ó fún nígbò ni, kò forí ẹ̀ gbá géètì, ó gbé nígbò nígbà wá ṣubú sílẹ̀, wá sọ pé ó ń díbọ́.
Ẹ̀hẹ́, ká ló bó ṣe kú, ká ló bó ṣe forí ẹ̀ tí ò ní remedy báyìí ńkọ́? So enough of abusive marriage.
Ẹ ṣé mà, mo sì máa padà gbọ́ voice note yẹn.
Adopt man yẹn, àwọn family ẹ̀ wọn ò lè rán ní school, so ó máa ń rìn sí bí area uncle ẹ̀ kan ló máa ń rìn sọ́dọ̀ ẹ̀. So èmi àti ẹni yẹn àjọgbé ni, àwọn uncles wa ni wọ́n, so àjọgbé ni. Ìgbà tó fún ẹnìyẹn lóyún, ọ̀dọ̀ wọn ló ti wá tọ́ ọmọ yẹn. Àwọn náà accept woman yẹn, so I'm not surprised. Kò jẹ́ kí woman yẹn dúró gba gbogbo nǹkan tó yẹ kó gbà lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ó lóyún fún un ní at tender age. Ìgbà tó tún padà sógbómọ̀ṣọ́ gan, ẹbí woman yẹn dáadáa for you to confirm this thing tí mo ń sọ yìí. Ìgbà tó padà sí Ògbómọ̀ṣọ́, nígbà tí ọmọ yẹn dàgbà díẹ̀, tó padà sógbómọ̀ṣọ́, woman yẹn láti máa lọ dín puff-puff ta ni, òun ni wọ́n fi ń survive.
Ṣé ń gbọ́?
So ń sìn, ó ti wà ókè gan, ó ti ń gba.
Kí ló ń ṣe ẹ́? Ò ń pè mí lórí, mo ti block ẹ. Stop calling me on video.
Gba iṣẹ́ kiri. Is that a big man? Ó rò pé òun lè fìyà jẹ woman yẹn? It's unfair. Ọ̀dọ́ náà, àwọn tá a jọ gbé yẹn, mo ti send picture yìí sí wọn so that wọ́n á lè call ẹ̀ into order. Ẹgbẹ́ ọ̀dọ́ wọn ò jìnnà sọ́dọ̀ mi rárá rárá. I know them very very well. Family tí mo mọ̀ dáadáa ni. So I pity mummy Bọ́lá o, I pity her. The first born ẹ̀ ló ń jẹ́ Bọ́lá, òun lọmọ náà tó so wọ́n papọ̀ tó rọ́ fún un lóyún ni. The man is not a proper marriage. Kò ń ṣe pé kinní kan ó kàn pàdé bóyá torí pé ó rí ọmọ yẹn lÓgbómọ̀ṣọ́, ó kàn take chance ẹ̀ ni. Àwọn máà tí mò ń sọ yìí, àwọn náà take care woman yẹn, náà take care ọmọ ọwọ́ ẹ̀ nígbà yẹn kó tó padà lọ bá lÓgbómọ̀ṣọ́. So àwọn guardian yẹn nígbà yẹn, mo ti pè wọ́n, mo ti pè àwọn guardian yẹn nígbà yẹn pé kí wọ́n lè warn ẹ̀. So we are very happy for the program. Ọlọ́run á máa tẹ̀síwájú. Àwọn ọmọ wa ò ní ṣìrìn, àwa náà ò ní ṣìrìn o, à ní ṣe ìṣíléyà. And to all the women tó ń pass through ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run ó làbẹ̀ kọjá o. It is well o. Àní jìyà ìgbé lórúkọ Jésù.
Má tọrẹ, Ọlọ́run ò lè labẹ̀ kọjá. Ìwọ ni ó là á kọjá fúnra ẹ. Ìwọ ni kò kọyà kó ní orí ẹ ò kì í ṣe orí ìyà.
Tọ́lọ́ bó bá sọ pé orí ìyà lórí ẹ, Ọlọ́run ò ní force ẹ kó kúrò nínú ìyà. Hello. Okay. Hold on. I saw the code and I was wondering. Wait, let me check. Is sorry, is 758 717.
Okay, cool. Bye.
Yeah, bye bye, darling. Ìwọ ló máa fún rẹ sọ pé orí mi kọyà. Ọlọ́run ò ní bẹ́ẹ̀ kọyà. Ìwọ ló máa lórí ẹ kọyà. Hello.
Àǹtí Yínká.
Sir.
Hello, hello ma.
Sir.
A dà fún yín mà.
Àmì sà.
Láti àárọ̀ tí mo ti wo fídíò yẹn nínú tí ń bí mi. Ọkùnrin ni mí, láti ìgbà tí mo ti fẹ́ ìyàwó mi, mi ò fọwọ́ kàn rí.
Ẹ mà ṣe o.
Ọkùnrin tó bá ti fọwọ́ kan ìyàwó ẹ̀, olóòbùkún èèyàn ni. Bẹ́ẹ̀ ni program yín, inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe ń ṣe, inú bí àwọn kan o, gbogbo àwọn tó bínú sí yín, Ọlọ́run á bínú sí wọn lórúkọ Jésù.
Ogun ọ̀run á bínú sí wọn, àmì. Òòṣà òkè á fọwọ́ tún pẹ́pẹ́pẹ́.
Ẹ ti tú ọ̀pọ̀lọpọ̀ eléṣe, ẹ ti tú ọ̀pọ̀lọpọ̀ eléṣe, Ọlọ́run á tú ayé yín ṣe lórúkọ Jésù.
Àṣẹ. Àṣẹ.
Á dà fún yín mà.
Ẹ ṣé gan sà, ẹ ṣeun. Tí n bá rí àbúrò ọkùnrin yẹn, màá pè àbúrò obìnrin yìí. Obìnrin yìí sọ pé kọ́ má gbé síta. Àbúrò wọn pè mí pé ẹ àti nǹkan ó tó gẹ́, àwọn gbé wọn ṣépè ní ṣé kò ní pẹ́ ń ṣe èrè tí wọ́n ní kíyàwó ajẹyìn kú ni lọ́kùnrin LAUTECH University lecturer. Ó ti pa fóònù. Ẹ wá rò pé ó máa sọ tòótọ́. Ẹni àdánù tọmọ ọmọ ẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ wo bó ṣe tó ṣe ń down. Terrorist, terrorist of our time. Hello.
Hello, àǹtí Yínká.
Sir.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ kú ètò náà.
Yes sir.
Ọlọ́run ò ní pa àlámọ̀rí yín láéláé o.
Àṣẹ o, Olódùmarè.
Ṣé ẹ rí ètò tẹ́ ń ṣe léni yìí? Ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú. Ṣé ẹ rí gbogbo ọkùnrin tó bá ti kọ́kọ́ ṣíwọ́ sókè lu ìyàwó ẹ̀, kò ní ní àlùbáríkà tó máa fi jáde láyé.
Àmì o, mo ṣàmì, mo dẹ̀ gbé tó ẹ̀mí. Kò bá ti lù ú tipẹ́tipẹ́.
Kódà kó ti lù ú tipẹ́tipẹ́.
Àmì, mo ṣàmì, mo gbé tó ẹ̀mí. Àmì.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń ṣe ètò yìí, nǹkan kan wá ń jẹ́ ẹ̀dùn ọkàn fẹ́mi fúnra ara mi.
Okay.
Láti ọdún tí mo ti fẹ́ ìyàwó mi, tó bá di November yíyà yìí, ó máa pé 25 years.
Okay.
Mi ìṣíwọ́ sókè lórí. Ṣùgbọ́n ó máa ń provoke mi several times.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ wà provoke débi pé máa lù ú. Tó bá ti tó provoke, ẹ mẹ́wù yín kẹ́ jáde, kẹ́ lọ gbatẹ́gùn ta. Bẹ́ẹ̀ bá dẹ̀ róbò tuntun kẹ́ ẹ dó.
Mo máa ń jáde ni wà. Mo máa ń jáde ní kódà gan, torí ẹ̀ gan ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní yan àlè oríṣiríṣi.
Nǹkan tó tì yín sí ni. Ẹ má nà o.
Ọ̀.
Ṣe mọ̀ pé yìí náà ti ṣe pè ní sí pé ọkùnrin tó bá ti na obìnrin, ó ti lù rí ni o, kò lù rí ni o, kò ní ṣàlùbáríkà láyé ẹ̀. Ẹ má wàá jẹ́ képè yẹn jẹ́ kẹ́ jẹ́ kan nínú àwọn tépè yẹn máa mú o. Ẹ má lù o.
Bẹ́ẹ̀ ni, mi ì fọwọ́ kàn. Kódà ìjọ tó bá ó ti ṣẹ̀mí lóru rí sẹ́ pé mo mú aṣọ mi ní bí aago 1 òru, mo dẹ̀ jáde, mo lọ sùn bòmíì. Ọlọ́run ò ní pa àlámọ̀rí láéláé lágbára.
Ó ti lùyàwó ẹ tẹ́lẹ̀ ni o, ò lù tẹ́lẹ̀ o. Tó o bá ti túbá, tíyàwó ẹ dẹ̀ forgive ẹ wholeheartedly, o lè rúlà, o lè fẹ́ lòmíì, kẹ́lòmíì yẹn má fi orí fa. Ṣùgbọ́n tíyàwó ẹ ò bá tẹ̀ forgive ẹ wholeheartedly, kó o máa fẹ́ igba obìnrin, á máa forí kó skibọ̀ ni. Bó o bá sùn lórí obìnrin, bó o bóbìnrin sùn gan, ó máa pín nínú orí burúkú tó ní gẹ́gẹ́ bí ọkùnrin, á bẹ̀ pín nínú orí burúkú ẹ̀.
Hello, ẹ káàsán mà.
Hello, ẹ káàsán.
Ẹ kú ètò mà.
Yes sir.
Ẹ kú iṣẹ́ látàárọ̀.
Yes sir.
Àti àárọ̀ lèmi náà ti gbọ́ búgàmù yẹn tẹ́ pé ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ọ̀tọ̀ ní ojú tí a fi ń wo ọ̀rọ̀ yẹn. Mi sọ pé ọkùnrin tó na ìyàwó yẹn pé ìwà gidi ló wù, torí ọkùnrin tó wájú ọkùnrin gidi kò ní ṣọwọ́ kan ìyàwó ẹ̀. Bọ̀tà ti máa wò pé bóyá àwọn tán wà ní ipò kan
Bóyá jẹ́ lecturer àbọ̀ jẹ́ adarí ẹ̀sìn àbọ̀ jẹ́ adarí ìjọ, àti mọ̀ wò pé kò yẹ ká bá àwọn kan lọ́wọ́ wọn. But inú ẹ̀jẹ̀ ní kinní yẹn máa ń wà. Inú ẹ̀jẹ̀ ní tí bá lọ wo ìdílé ẹni dáadáa, bá wọ àwọn tó bí náà, yóò gbọ́dọ̀ pé bí wọ́n ti ń hùwà nìyẹn. Bẹ́ẹ̀ ni máa tọ́ comment lẹ́ẹ̀kan náà tó ń sọ pé
Ẹ ṣe sà. Ẹ ṣe ẹ ṣeun sà, mo láì bẹ́ ṣe correct mi.
àlejò lẹ́rù. No matter how ohun tóbìnrin bá rí kó ṣe, o ò gbọ́dọ̀ síwọ́ rẹ sókè náà sí tó sì jẹ́ pé ìyàwó ẹ̀ ni. Tó bá hàn pé ọ̀fẹ́ mọ́ tó ní gorí ẹ̀ mọ́, tó bá wù ẹ́ ní kó ṣe.
Ẹ ṣe sà, a dúpẹ́ lọ́wọ́ yín sà.
Ègún ni fún ọ.
God bless you pẹ̀lú àkíyèsí yín.
Ọ̀pọ̀lọpọ̀ Torí pé ó ti jẹ́ ẹni tó nímọ̀, ọjọ́ ọ̀gá léèwé, ọjọ́ lecturer, àwọn àwà yẹn inú ẹ̀jẹ̀ ló máa ń wà, wọ́n máa ń jogún ẹ̀ ni.
No, no, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà. Ẹ ṣe, ẹ kú làákàyè, Ọlọ́run ò ní pa làákàyè yín. Bó ṣe rí nǹkan tó jẹ́ kémi máa tẹnu mọ́ lecturer ni wípé ìwọ tó ń kọ́ orílẹ̀-èdè, tó ń kọ́ àwọn tó máa di ọlọ́lá àti orílẹ̀-èdè lọ́la, káwá máa bá irú nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, kí ni ẹ̀kọ́ tó o fẹ́ táwọn ọmọ tó ń kọ́ tó fẹ́ kọ́ lọ́wọ́ ẹ̀?
Àmín mà.
Mo mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara nínú ẹ̀jẹ̀ ló wà, bọ̀ èmi kàn mọ̀ sọ pé ìwọ tó ń kọ́yàn, ó yẹ kó o kọ́yàn ní bí ò ṣe ní ṣerú nǹkan báyẹn, wọ́n gan ṣe. Ṣọ́rọ̀ mi yé yín sà?
Ṣé wàá rí, ó yé mi mà, ó yé mi mà, but ohun tí mo tún rí pé ó tún jẹ́ ìṣòro búmọ̀ yẹn ni pé ó wò ó nítorí pé òun ò níbi tó òun ò lọ, òun ò dẹ̀ lẹ́nìkan.
Kò dẹ̀ sówó.
And again, kẹ́ni yẹn gan kọ́ mọ́ lè wà self determined, kò lè dá dúró fún àrẹ láyé pé ó bá rí ọ nìyẹn nínú ìgbésí ayé rẹ̀. Bóyá nìyẹn, bóyá kò níṣẹ́ kan tó nítumọ̀ lọ́wọ́ ló ń wò pé kò sá máa forí sí èso.
Bẹ́ẹ̀ ni. Bàbá, àwọn ọkùnrin tó bá fẹ́ bà ayé obìnrin jẹ́, àwọn ọkùnrin tó bá fẹ́ bà ayé obìnrin jẹ́, wọ́n máa ń fẹ́, wọn kì í fẹ́ kó lè níṣẹ́ tó máa tọ́ṣẹ́ tọ́ya ẹ̀. Tó bá ní gan, wọ́n máa fìtìná tiẹ̀, wọ́n lè ní gbogbo aráyé tó ń bá ṣiṣẹ́ ló ń do, wọ́n á fìtìná tiẹ̀. Èmi ti rí ọkùnrin tó seize fóònù ìyàwó ẹ̀, tó seize gbogbo business contact ìyàwó ẹ̀, tó ní wípé tóun bá ti seize àwọn contact yẹn, ìyàwó òun ò nílé, tó máa máa bú ìyàwó ẹ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò tó jẹ́, nítorí pé ìyàwó ẹ̀ ríyàn tó ń dàṣe ẹ̀ lówó níbi tó ti ń ṣiṣẹ́. Ṣé àwọn tó máa ń fún ní tip, mo ti rí rí.
Ṣé rí Ṣé rí gbogbo àwọn ọkùnrin tó bá ti ní àdìẹ ọkàn pé kó ìyàwó àwọn má dáa ju àwọn lọ, àbí kí ọwọ́ ìyàwó àwọn kọ́ má gbé sókè ju tàwọn lọ, àwọn náà máa ń nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn. Kò sì sínú ẹ̀sìn tí kò sí. Oníkálukú ló ní ọ̀nà tó ń gbà jowú. Owú inú ara nìyẹn. Kò sí ní tó burú kí ìyàwó ẹ ṣiṣẹ́. Kí ló burú ń bẹ̀? Kó náà lè achieve bí wọ́n ṣe bí wọn náà bò náà lé tiwọn náà. Àmọ́ tóbi náà retí ìyàwó kó náà mú wọn kan wá lé wọn. Ọ̀tẹ́ ti wá ní lájọ kan pé tó bá ti ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ojú ni wọ́n mọ̀, yóò wà popular, yóò wà familiar pẹ̀lú kínní. Ẹ alẹ́ ló mẹ́rin jẹ́ mẹ́lẹ́ pé ọwọ́ ìyàwó òun ò lè jẹ́ pọ̀, òun ò lè gbà kó lọ social media.
Àwọn wèrè dìran.
Mo ní sórí bí wọ́n bá yà rẹ lọ yẹn, wọ́n padà kábàámọ̀ lórí ẹ̀.
Járin àtú ọkùnrin. Ẹ bá mi bẹ̀.
Torí ní tó ń wò pọ̀ ń sá fún yẹn, yóò padà ṣẹlẹ̀, ó wà padà máa kábàámọ̀ pé kí wá ni mo wá dáwọ́lé.
Ẹ ṣé sà. Anyway, àwa ti bẹ̀rẹ̀ ayé, àwa ti bẹ̀rẹ̀ ò bẹ̀rẹ̀. Ìwọ obìnrin, tọkùnrin bá ti sọ pé má ṣiṣẹ́ o, ẹ má ṣiṣẹ́, o ò gbúdọ̀ ṣiṣẹ́ ìyẹn kíní kan, iṣẹ́ ibì kan wọ́n máa ń dó wọn bẹ̀ ni, wọ́n máa ń ṣe kíní kan bẹ̀ ni, ó fẹ́ render ẹ useless ni, ó fẹ́ render ẹ useless ni, ó fẹ́ máa terrorize ẹni. Wo aṣọ òṣè pé ṣàgbẹ̀ lójú yòyò. Irú ọkùnrin yẹn gan lè ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Irú ọkùnrin yẹn lè sọ pé iye tó máa máa fún ẹ lóṣù lélẹ́yìí, iye léyìí ló máa máa fún ẹ. Á fi àwọn owó tó jẹ́ pé owó tó máa tempt ẹ, á fi lọ̀ ẹ́. Kò lè lọ títí, kò lè lọ títí. Tó o bá ti relax jù, ó máa padà fìyẹ́ ẹ̀ jẹ́. Kò lè lọ títí. Hello? Wàláì, kò lè lọ títí. Hello? Hello jàre bàdá. Hello?
Hello, Aunty Yinka, káàsán.
Ẹ káàsán.
Mo ń gbọ́ program yẹn. Máa yẹn, ó yẹ kán arrest máa yẹn ni. Ó yẹ, hello.
Hello, mo ń gbádùn yín sà.
Mo ní ó yẹ kán arrest máa yẹn ni.
Ah, ọwọ́ ẹ̀.
And again, ó yẹ kí school authorities yẹn kán sack máa yẹn kúrò ní school yẹn.
Wọ́n tẹ̀lé má sack òun la ṣe ń pariwo. LAUTECH ló ti ń ṣiṣẹ́, wife beater ní.
Ẹ kọ́ wọ́n láti sack yẹn ni because it's a bad kìíní ló ń fún school yẹn. Because kí ló ń kọ́ àwọn tó wà ní school? Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ wọn nígbà tó jẹ́ pé òun ná ìyàwó ẹ̀? Kí ló fẹ́ máa kọ́ ní school?
Kí ló fẹ́ máa kọ́? So ó yẹ kí school yẹn kọ́kọ́ sack ẹ̀ náà. Ó yẹ kó sack ẹ̀.
Ẹ ṣé o.
Because that is a terrible thing.
Ẹ ṣé gan.
Tí ò bá tó bá mọ̀ pé kò fẹ́ ìyàwó yẹn mọ́, kó dá padà fún àwọn ibi tó ti lọ fẹ́ pé mo ò fẹ́ mọ́, instead kó máa máa nà án. Because it's a barbaric act, and ẹni tó ń nà ìyàwó ẹ̀ yẹn, ó lè pa. Ó lè, tó bá ní chance, ó lè pa ìyàwó, ó lè pa woman yẹn. And I think ìjọba, the government need to step into it and rescue that woman from that man before the man will kill her.
Ṣe rí pé àwọn ọkùnrin kan sí àní olórí burúkú lẹ́yìn kan. Ẹ wo eléyìí sìn. "I don't support beating women, but some so-called wives can provoke men till you beat them. We need to hear from the man first before giving verdict." Orí ẹni tó sọ ibẹ̀ yẹn, Joshua Adeleke, orí ẹ ti burú. Ṣé tí obìnrin bá ṣe ìwọ, ìwọ lè fún obìnrin ẹ ní ìgbò kí ojú ẹ ya débi pé wọ́n ràn? Mi ò fẹ́ mọ nǹkan tóbìnrin yẹn ṣe. Mi ò sọ pé obìnrin yẹn saint, but ọkùnrin láti ní àmúmọ́ra bó ṣe máa ní kóbìnrin ní àmúmọ́ra. What are you talking about? Ẹ̀rọ obìnrin yẹn ni, ẹ̀rọ orí ẹ̀ ni. Kí lẹ̀ ń sọ gan tẹ́ ẹ̀ jẹ́ káráyé gbádùn? Hello, hello.
Hello.
Yeah. Hello.
Hello.
Yeah, mo ń gbọ́ yín.
Yeah, sórí ètò ni mo wà.
Orí ètò ni.
Yeah. Firstly, very point ẹ̀ka comment ẹ̀ jáde yẹn, tá bá wo orú. Hello.
Ẹ tá bá worú wọn, mò ń gbọ́ yín. Anyway, àwọn èèyàn tiẹ̀ ti bá mi gí, wọ́n ti bá mi fún pa. Wọ́n ti bá mi fún. "You better walk away when provoked." Ẹ̀hẹ́n, wọ́n ti bá mi fún pa. Hello, last call tí mo fẹ́ gbọ́ nìyẹn, mo ń gbọ́. Yeah.
Hello.
Yeah.
Ẹ kúṣẹ́.
Yeah.
Ṣé rí boys ẹ̀ka statement comment ẹ̀ jáde wá yẹn? Tá bá wo orú boys yẹn, a jẹ́ pé orí rẹ̀ ò pé ní sà máa.
Bẹ́ẹ̀ ni.
Because torí ẹ̀ bá pé ni, no matter how tó bí lè ṣe fún yàn, ọkùnrin ò ní ẹ̀tọ́ láti mú ọwọ́ ẹ̀ láti fi là. Kò sí ẹ ló tẹ́ ń gbọ́ mi à.
Mo ń gbọ́ yín.
Kò sí tí obìnrin lè ṣe fún yàn téèyàn fi sọ pé wọ́n wá sí ọwọ́ nà, even gan biblically it's not proper.
Bẹ́ẹ̀ ni.
Biblically kò proper. Ìjọ tí ọkùnrin bá ti ṣe ọwọ́ tó fi bẹ ìyàwó olórí ẹ̀, tí ọkùnrin bá jẹ́ tó máa observe láti that moment, irú ẹni yẹn ó tó lè sọ sí ọ̀nà àjìnà ló jìn fún.
Ah. Gbogbo àyè ni mo ní.
Torí pé kò sí ẹ̀tọ́ rẹ̀ láti na obìnrin to the extent tó wá gba obìnrin nígbò. Irú ọkùnrin báyẹn, ó yẹ kí wọ́n mú lọ sí as in ọkọ̀ jẹ́ lecturer ni, because a máa wù ẹlòmíì bí ẹni pé ọpọlọ ẹ̀ pé, ọpọlọ ẹlòmíì ò pé mà tó dẹ̀ ń rìn. Ọpọlọ ọkùnrin omi ò pé, ṣùgbọ́n ó kàn ń rìn ni. Ó yẹ kí wọ́n mú lọ kí wọ́n lọ test ẹ̀ wò. Lẹ́yìn ìgbà tí wọ́n máa ṣe test wọn, tó wá mú sit down, tó wọ́n fún ní counseling. Bó ṣe wà yẹn, ó níbi thoroughly deliverance. Ó kàn jẹ́ lecturer ni mà láti bọ́ nínú bondage kò ti fẹ̀, because ó ti fira rẹ̀ sínú bondage bó ṣe wà yẹn.
Kò ní bọ́ ń bẹ̀.
Òfin wa na ìyàwó, òfin na ìyàwó ẹ̀ títí
Gbogbo ẹ̀yin tẹ́ ti nà ìyàwó yín. Àní àwọn tẹ́ ẹ bá lọ fẹ́ abá yín jẹ nínú ìyà yẹn. Ọlọ́run.
Ọmọ ẹ̀ náà tó wá mọ̀ ẹ̀kọ́ wo ló kọ́ ọmọ ẹ̀?
Sure. Wọ́n á bá yín jẹ nínú ẹ̀.
Ẹ̀kọ́ wo ló kọ́? Ẹ̀kọ́ wo ló kọ́ ọmọ ẹ̀?
Ẹ kàn máa fi ti orí burúkú tí yẹn máa fi kó bá wọn ni.
Ẹ̀kọ́ tí ò dáa ni. Bó ṣe wá nídìí ọ̀rọ̀ yẹn ń kọ́ àwọn ọkùnrin lẹ́kọ̀ọ́ ni pé kò sí bí obìnrin ṣe lè cheat àbí lè provoke èèyàn tó, ìgbẹ́ta tó ń ṣe ni téèyàn fi inú ilé yẹn kalẹ̀ fún. Ọkùnrin nínú obìnrin, ọkùnrin nínú mo níyàwó lé mo lọ. Tíyàwó mi bá ṣẹ́ ní tuntun mi ń gbà mí, màá mo gbé aṣọ mẹ́wọ̀ ni, màá tún pé mo ń lọ náà ni mo ní má wà lé níjọ́ yẹn. Òun wá tó pè mí jọ́ kejì, á tún bẹ̀ mí mo kí wọ́n á ṣe ọwọ́ yẹn kí n sì nà á kòkó láìsí mà.
Ẹ ṣé jàre.
Kòkó láìsí rárá
Ẹ ṣé gan. Bless you. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ bá àwọn tó bá mọ ọmọ yẹn, ẹ bá wa sọ fún pé a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ló ti pa fóònù.
Ó máa padà change number yẹn nítorí everyday ni màá máa repost number yẹn, káwọn tí wọ́n pè ń bọ̀ lórí page kán lè máa bá wa kí yín. All kong of our time, ẹ̀yin alágbára ayé, ẹ̀yin alágbára time wa. Everyday ni màá máa post kìíní yẹn, màá máa repost ẹ̀ káwọn èèyàn bá máa bá mi kí yín. Ẹ̀yin èèyàn, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin ọkùnrin re, ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé ẹ mọ bọ́ ṣe handle crisis, may God bless you. Ẹ ṣe. Ìwọ obìnrin tó dẹ̀ decide láti forítì, ẹ forítì. Ẹni tó bá forítì lágbàlà. Ẹ ṣe.